Ọkọ mi ò pick call.
Ah, bóyá wọ́n dẹ̀ busy ni. Kí ló ṣẹlẹ̀ mà?
Ọkọ mi end call ni.
Busy ni.
Ah!
Ẹ fún one time.
Àti nurse, kò ṣẹlẹ̀ rí. Kò ṣẹlẹ̀ rí.
Ó lè busy.
Ah, kò busy. Kò ṣẹlẹ̀ rí. Ẹ jẹ́ n pè lẹ́ẹ̀kan sí. Ó ti tún cut phone.
Ẹ ní sùúrù mà.
Ó ti cut phone.
Ẹ wo, ẹ ò tí yóò gbà kọ́ tẹ̀ ń ṣe.
Àti nurse, ó ti yé mi.
Ẹ ní sùúrù, kí lẹ fẹ́ ṣe?
Ọkọ mi, ó ti gbóbìnrin wálé.
Ah!
Lọ́wọ́lọ́wọ́ ń sìn, ọkọ mi ti ń ṣe ṣìnà, iná ti ń jó mi lábẹ́ aṣọ, iná ti ń jó mi lẹ́mi báyìí báyìí. Ọkọ mi ti gbé obìnrin lọ sínú ilé, ó ti ń ṣe bàǹbàǹbà.
Ẹ ní sùúrù mà. Ẹ wo, ariwo tẹ̀ ń pa yẹn kó dá fún láti ní ẹjọ́.
Ẹ̀dẹ̀ ọwọ́ yìí ó máa wú pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń gbé yìí o.
Ọwọ́ èèyàn tó bá wọ́ máa lọlẹ̀.
Dókítà, ẹ ní sùúrù. Dókítà, ẹ ní sùúrù, wọn ò ṣe ṣìnà. Dókítà, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Dókítà, kí ló ṣẹlẹ̀? Ẹ wo, ó pe ọkùnrin lórí fóònù nínú ìbẹ̀ pík. Wọ́n lọ́kùnrin tí ń ṣe ìrántí ṣe ṣìnà.
No, probably he's busy.
Yes.
Ó busy ló máa jẹ́ now.
Yes.
I know my husband. Under the door. Ọkọ mi ti ṣe ṣìnà. Ọkọ mi ti ṣe ṣìnà.
No, ma, ẹ ní sùúrù.
Because of your health, please take it easy. See how you are panting.
Nurse, ẹ bá mi ò drip.
Ah, no, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù mà. Ẹ dókítà, ìgbà kan tẹ̀ ń ṣe yìí.
Please don't enjoy yourself.
Leave me alone. My husband is cheating on me.